Hello. Ah. Ṣé ẹ tó wá sún yàrá ṣe kọ́ lélẹ̀?
Èmi náà ni.
Bí a wọnú yàrá mi.
Àbí wrong room? No, that's my iPad now.
Ẹ má bínú sir.
Babe, that's your phone. Phone tó plug nìyẹn.
Mo wo fíìmù oníyàá méje tí Kẹ́mi tí ṣẹ̀ṣẹ̀ release.
Ah.
Àwọn èèyàn tí ì bá wo fíìmù, mo wá wò pé mi kí n tó clean yàrá yín.
Shut up your dirty mouth.
Kí ló wà lọ́wọ́ yín yẹn?
Mọ̀tẹ́.
Ah.
Babe! Your Mattel.
Mo ń fi màtẹ́ pò màtẹ́, mo fi ń sípò oníyàá méje.
Ẹ dẹ̀ máa tẹ̀ ni. Ẹ tiẹ̀ ti tẹ̀ bẹ́ẹ̀ ṣe wà.
Hello, hello, hello. Jẹ́ kí n wo iPad.
Ẹ gbé padà, ẹ gbé padà. Ẹ gbé màtẹ́ yẹn padà. Ẹ gbé sọ́wọ́ yín padà báyìí.
Jẹ́ kí n wo iPad mi, kí ló ń ṣe lójú ẹ̀yìn?
Oníyàá méje náà ni.
Oníyàá méje.
Bẹ́ẹ̀ ni, ọmọ ṣẹ̀ṣẹ̀ release fíìmù wọn ò sì
Phone, your phone.
Wow.
Wọn ò sì bá wo torí rẹ̀ mo ṣe wò pé kí n sáré fi gbogbo àwọn nǹkan yín.
Ah ah. Fóònù tí mo tún plug ilẹ̀.
My bad, sir.
Àyè mọ̀ ìgbà tápá rẹ̀ nǹkan lè gùnnù nínú yàrá tiwa tá a fowó wa gbà.
My bad, sir. I take the blame. Àwọn èèyàn ọba mọ̀ wo fíìmù náà, mo ṣe wò pé kí ẹ bùkárí rẹ̀. Kí
Ṣé òun pariwo mọ́ wa ní báyìí àbí báwo?
Ìpariwo mẹ́yìn, ẹ dákun, ẹ lọ bá wo fíìmù náà.
Hey, ẹ rí wèrè elékìsà ń jólóru, aṣọ ló ti ya mọ́ ọlọ́run yìí wo ẹ tó gbọ́ ṣiṣẹ́, iṣẹ́ ti bọ́ bọ́ lẹ́nu ẹ bó ṣe wà iná.
Ẹ má bínú.
Iṣẹ́ ti kọ́kọ́ bọ́ lẹ́nu ẹ bó ṣe wà iná.
Ṣé ẹ wàhálà kí n má parọ́. Ṣé rí fíìmù tí ọmọ Kẹ́mi ń release, wàhálà fíìmù tọmọ kọ́yàn lọ́wọ́ ni.
Hey, babe, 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 wait, wait. Ṣé kò kí n ṣe oníyàá méje tá a lọ pa fẹ́ wá wò nílé lélẹ̀?
Ta ló ra popcorn fún náà?
Ah ah.
Ìmọ̀ ká ilé ìjà sí o.
Kí ló pa yín lẹ́kún? Kí ló pa yín nígbè?
Are you mad?
Ẹ má bínú sẹ́. Àwọn àánú rẹ̀ ní ṣe mí nígbà táwọn èèyàn bá wo fíìmù, mo ṣe wò pé kí n gbá iPad àti fóònù àti kíní kì í sì máa fi máa tẹ́ ẹ̀ máa ṣe.
Irú yín náà ń ṣàánú yẹn. Ẹ̀yin tí yà ń jẹ. Ẹ̀yin cleaner tí yà ń jẹ tẹ́ ẹ̀ tí ìròwó jẹun. Lẹ́nu ká ẹni rẹ̀ ní ṣe mí, ẹni rẹ̀ ní ṣe mí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Mo lérò pé ojú àánú yín lélẹ́yìí. Bó ibo lẹ ti ń rójú tẹ fi ń ṣàánú yàn?
Ẹ má bínú, ẹ wò ó, ẹ má fojú bú mi o. Káàsì máa wo fíìmù kọ́ àwọn èèyàn lọ gbọ́ ẹ bí ṣúgà bọ̀ bí ti yín báyìí. Tọ́lá dá mi lójú pé ẹ̀ tó gbé yín wá yín jù yín lọ. Àwọn fíìmù tó yẹ kẹ́yìn náà owó kẹ́kọ̀ọ́ gbọ́n bẹ́ẹ̀ náà.
Oh wow.
My bad, sir.
Olórí láyà.
Ẹ dákun, ẹ má bínú.
Mo jọ sugar boy lójú ẹ.
Ẹ dákun.
Girlfriend mi ò ń pè ní sugar mommy, right?
Ẹ jẹ́ mi
Mo fẹ́ ra gàbó mọ́ Mo fẹ́ ra
Oya, wọnú ẹ̀. Ìyàwó mi, jẹ́ kó kọ́kọ́ mọ̀.
Ẹ ní sùúrù, ẹ wò, ẹ ní sùúrù.
Ní sùúrù, ní sùúrù.
Wàláì ní sùúrù rẹ̀ mọ́.
Calm down, calm down. Màtẹ́ yẹn, kọ́ọ̀pù wo ló fi ń mu?
Ìfi kọ́ọ̀pù mọ́ ń ṣe lẹ́nu ni.
Ẹ́.
Mọ́ ń ṣe lẹ́nu.
Ah! Orí mi ti gbóná wá.
Just too local. Ẹ̀ ń ṣe dẹ́nu.
Má worry. Oya, gbóúnjẹ yẹn fún un, gbóúnjẹ yẹn fún un, jẹ́ máa fún oúnjẹ méje lọ. Gbóúnjẹ yẹn fún un.
Ẹ ṣeun.
Ó yá, ìdẹ̀ sọ fún àwọn èèyàn kan lọ́wọ́.
Ẹ̀yin èèyàn mi, àwọn tí mo wá bá clean ní room, wọ́n ti gbé Indomie fún wọn ní
Ah, ní sùúrù. Ah, kọ́kọ́ sọ̀rọ̀ tán náà.